Kún ayọ̀ bí àwọn ọ̀rẹ́ àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ Síkírátù Sìǹdòdó tí wọ́n ṣe gbé ayẹyẹ ọjọ́ ìbí aláìròtẹ́lẹ̀ kalẹ̀ fún.
Sindodo, Sindodo.
Tí ènìyàn bá ń bá aláyọ̀ yọ̀, ayọ̀ onítọ̀hún náà yóò túbọ̀ máa kún sí ni, yóò sì máa pọ̀ sí i. Ìdí èyí ni àwọn ọ̀rẹ́ àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ òṣèrébìnrin Táyọ̀ Òdùèké tí gbogbo èèyàn mọ̀ sí Síkírátù Sìǹdòdó ṣe gbé ayẹyẹ ọjọ́ ìbí kalẹ̀ fún láì ta lólobó tẹ́lẹ̀. Gbogbo èrò òṣèrébìnrin náà ni wípé ẹlòmíràn ni àwọn fẹ́ lọ yẹ́ sí, àfi bí wọ́n ṣe dé gbọ̀ngàn ayẹyẹ tí ó wá padà di oní nǹkan. Ayẹyẹ ọjọ́ ìbí kú ọ̀la tí wọ́n ṣe fún òṣèrébìnrin náà láti yẹ́ ẹ sí, ó dùn mọ́ nínú púpọ̀. Ẹ wo bí ó ṣe rí lára òṣèrébìnrin Síkírátù Sìǹdòdó lẹ́yìn tí alábàáṣe rẹ̀ wá di oní nǹkan lẹ́nu ìṣẹ́jú àáyá.
Ladies and gentlemen,
Let her move, let her move.
It's my honor and privilege to
You deserve it. You deserve it.
The woman of the moment. I present to you Tayo Odueke, AKA Sikiratu Sindodo. God bless you, God bless you. God bless you. God bless you. Thank you for coming.
Madam, please, don't let us struggle. Please, please, let media work.
Make way, make way, make way, make way, make way.
Wọ́n ti wà lọ́mọ àwọn tábà ẹgbẹ́ ikú òkú ẹ̀. Táyọ̀ òrókòrò délé ológin àwọn tí ò fẹ́ ò wáyé rárá. Bàbá wa ṣọ́ ẹ o, orí rẹ̀ yìí ò làkàwé. Sí dandan láti ìrákòrò títí lọ́mọ ìrìnsẹ̀ ó ṣọ́ ẹ. Títí tó fi wá dàgbà lọ́wọ́. Ṣáma dúpẹ́ máa sọ pé ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá. Tòkunbọ̀ ló tó bẹ́ẹ̀ ìgbà tí mo rò ó. Iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá.
All right, all right. Thank you.
Táyọ̀, bàbá ṣọ́ ẹ ó pa ẹ́ mọ́.
Ladies and gentlemen,
Kábíyèsí ó dá ẹ sí. Ìwọ lolóríire omi.
Síndodo rèé o.
Ṣé máa dá gànjọ́gànjọ́?
Síndodo má ké o. Síndodo má ké o. Má ké o. Síndodo rèé o.
Síndodo máa sọ pé Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o. Mi o. Ọmọ lọ́jọ́.
Paparazzis, paparazzis, thank you, thank you.
Táyọ̀ lọ́jọ́ tó rìn jẹ́.
Thank you.
Olúwa látọ̀dọ̀ rẹ̀ wá. Síndodo máa ní lọ́jọ́ mo rí mú bàbá mi o. Olúwa
Thank you. Thank you. Thank you.
ọmọ lọ́jọ́ yìí.
Thank you. Thank you.
Ọlọ́run mi, ìwọ ni mo sìn títí ọ̀rẹ́ o, àmì o.
All right. Thank you. Thank you.
Síndodo tún máa sọ pé ògbógo fọlẹ̀ mi.
Yeah.
Sọ pé ògbógo fọlẹ̀ tèmi. Èmi aláìlẹ́ni ọ̀rọ̀.
Síndodo rèé o.
Ó dẹ̀ padà wá gbógo fọlẹ̀ mi.
Mọ́mí girlfriend tèmi, ó ṣe Síndodo.
Ẹkún ayọ̀ ló ń sùn ọmọ lọ́jọ́ yìí.
All right, thank you, paparazzis. Can we get settled? Can we get settled? Thank you, wonderful band.
Bàbá ẹ̀yọ́ ọba ẹ̀ ṣe dúpẹ́.
Can we get settled, please? Thank you. Thank you.
Tó máa sọ pé Ọlọ́run tó lágbára o. Oṣù bàbá o. Oṣù bàrẹ̀ bàrẹ̀ o. Ọlọ́run tó lágbára o. Oṣù bàrẹ̀ bàrẹ̀ o. Oṣù bàrẹ̀ bàrẹ̀ o.
Wow. All right, thank you. Thank you, ladies and gentlemen. Thank you. Well wishers, friends, and families. We deeply appreciate this. Thank you so much. You all made this a success. Thank you. Thank you. Please, can we all remain on our seats? I know everybody want to make a video. Everybody want to take pictures with her. But please, we need to start the program so we can round up early. Please, can we please remain seated? Paparazzi, please take a pose, please. Make way. Thank you, ladies and gentlemen. Thank you so much. I know we all love her. Everybody want to express their love. We want to show how much she means to every one of us. But please, can we please get a seat so we can get coordinated and start this in time? In about an hour or thereabout, we'll be dancing, we'll be merry, we'll be eating and boogieing down. But please, we need maximum decorum so we can start as soon as we can. Paparazzi, please make way. Take a stand. Ẹ jẹ́ káwọn èèyàn rí wájú. Thank you. Yorùbá bọ̀, wọ́n lẹ́ni tó bá sọ òyìnbó lé àná, wọ́n lóun náà ló máa tú. Mo ní pé ìbò yẹn fẹ́ pọ̀ díẹ̀. Màámi, daddy mi tó wà nílé ní ẹ̀ ní mo sàárè ọmọ ẹ̀kọ́ bá mi ṣàmì kẹ́ gbé tó ẹ̀mí. Ẹ jẹ́ ká ṣe á ṣe bó ṣe ń ṣe kó ba lè rí bó ṣe rí. Pápápá la máa ṣe tó ráwọn tó wá láti pápá. Kọ́mọ́ kébé la máa ṣe tó ráwọn tó wá láti ìkànnì keje. Gbogbo ẹ̀ tẹ́ wá láti Ìbàdàn ẹni rógun ibà. Gbogbo ẹ̀ tẹ́ wá láti Ìjẹ̀bú orí yóò ní burú. Ẹ̀ tẹ́ wá láti Òṣogbo agbára oṣù òní ká yín. Ẹ̀ tẹ́ wá láti ibómi tí ìdárúkọ. Ìsẹ́yìn ìbẹ̀rù ẹ̀yìn. Oǹdó, gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ wọ́n látọ̀dọ̀ lágbára Ọlọ́run máa rí yín. Ta ló sọ bẹ́ẹ̀? Ìlú wo ni mi ti dárúkọ? Èkìtì, ilẹ̀kùn ayọ̀ yóò ní tì. Ifẹ̀, á ìfẹ́ ayé yóò ní sá lọ. Òkun what? Agbára òkun ò ní kárí. Kí lẹ́ pé? Ìlọrin, àìní ọ̀rọ̀ àwọn àdìgẹ́ bá bàa rìn lọ. Kwara, ayẹyẹ lọ́ra màmí. Plateau, kílẹ̀ wà lọ́bẹ̀, ẹ̀yin náà fi Plateau ṣàdúrà. Ẹ̀yin tẹ́ máa ń bá EFC jẹ́rìí. Èèyàn kan wí jẹ́ sí olówó láti Nasarawa, mo wá pè fi Nasarawa ṣàdúrà. Ladies and gentlemen, today is all about Tayo Odueke. Sikiratu Sindodo in the building, please. A round of applause for the celebrant of the day. If you know you truly love this amazing woman, this beautiful woman, please put your hands together for her. Gbogbo òbí tí ò ní mọ sàárì ọmọ, ẹ bá mi pa àtẹ́wọ́ fún Síkírátù Síndodo. Ẹni tí ò ní gbọ́mọ sí, ẹni tí ò ní káwọ́ sórí sunkún, ẹ bá mi pa àtẹ́wọ́ fún Síndodo. Very quickly, I'll be starting. Please permit me to invite a mother figure in our midst, our mother in the industry, our mother everywhere. Please put your hands together as I welcome Fausat Balogun for the opening prayer. Ẹ bá mi pa àtẹ́wọ́ fún Madam Ṣàjẹ́. Wọ́n wá ṣe àdúrà ní ṣókí fún wa, àdúrà ìbẹ̀rẹ̀. Ẹ bá mi pa ẹ jẹ́ ẹ pa àtẹ́wọ́. Ẹ pa àtẹ́wọ́ fún Madam Ṣàjẹ́. Ẹ wá fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀ màámi. Ní ṣókí ni, ní ṣókí ni.
Ẹ máa pa àtẹ́wọ́ yẹn tí wọ́n bá mi dé ìdí microphone, ẹ gbọ́dọ̀ dúró. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pa àtẹ́wọ́, ẹ bá mi yẹ wọn sí ẹgbẹ́ àwọn náà lé. Ọ̀sẹ̀ tó kọjá làwọn náà ṣe birthday. Àwọn ọmọ February àpọ̀ yantu. Luckily, ladies and gentlemen, ọmọ February lèmi fúnra ra mi. February kan tẹ̀lé February lẹ́yìn mi. Please put your hands together fún àwa ọmọ tó ṣì wà òpè. Ẹ pa àtẹ́wọ́ fún wa.
A pé a strong gan. Ọmọ tó ṣe ẹ̀wọ̀n tó pé 30 gan, wọn strong tó.
Ó yá, jẹ́ kó mọ̀ wá mi.
Bó ṣe wà nìyẹn.
Bẹ́ẹ̀ lọ wà rí sí.
Mo kí gbogbo ẹ̀yin bàbá àti màmá àti ẹ̀gbọ́n àti àbúrò àti ọmọ tó wà níbí báyìí. A dúpẹ́ fún ọjọ́ tèmi tí a wá bá Àyìnkẹ́ Àdè, ọmọ tèmi Àyìnkẹ́, wàá ṣọ̀pọ̀ ọdún láyé nínú owó ọlá, ẹ̀mí gbogbo àlàáfíà ló máa fi lòpin sí ayé ẹ̀. Ojú òní tiẹ̀ ò ní ṣàṣetì, wàá wá dàgbà, wàá dògbò lágbára Ọlọ́run. Ò ní dàgbà yà, ò ní dàgbà òṣì o. Gbogbo wa la máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo wa ní nǹkan rí báyìí máa máa tọ́ sí lágbára Ọlọ́run. Àwọn tó tún kù náà tẹ́yìn fẹ́ ṣe ní February, Ọlọ́run àtúbà wa jẹ́, tó mọ̀ pé ọ̀pọ̀ ìdùnnú sì kù ní February, torí èyí ní 20, ó dẹ̀ ìdí 28, àbódé 29, ó dà pé 28 náà ló dé lọ́dún yìí. Lágbára Ọlọ́run, gbogbo wa la máa ṣọ̀pọ̀ ọdún láyé. Olúwa wà pẹ̀lú wa. Gbogbo ẹ̀yin tẹ́ wá fi ilé àtọ̀nà yín lẹ̀, Ọlọ́run aṣọ.
Àgbà planner. Always pressing phone.
I will just say one or two things about her. I met her 2018, so during the planning of Opa. That's Bimbo Oguno's wedding. She's an amazing soul. I can say it anywhere. She can't do bad in my face. Impossible. She cannot do bad. You know when you're not closer to people, people say a lot of shit about celebrities. But when I met her, let me say the truth to you. She's too much. She'll just call me, "Hello, Goldie. Someone is going to call you now. Hello, Magba. Ẹ ṣe wọ́n dáadáa. Ẹ ṣe gbogbo ẹ̀. Wọ́n máa fún yín, ẹ má worry." The next thing, the person will call me, we seal it up and they will pay. Auntie Tayo ní Goldie, mo sọ fún yín. For you, ah, hello Goldie. Ẹ mọ̀ nǹkan ṣẹ́kọ̀ọ́ wà níbí kan. Ah, like, are you kidding me? You're not family. Even family sef no go give you job. I don't know how we're not related. She just met me by chance. And she has given me job, introduced me to people, worked me.
Nítorí ọmọ lọ́jọ́ ìbí bàbá. Àti congratulations. Bóyá máa sọ wípé bàbá gbọ́ pẹ́ mi nígbà mo wà láàyè. Bàbá gbọ́ pẹ́ mi nígbà mo wà láàyè. Nàìjíríà ló sanwó ẹ̀. Ó mi ó lè yí. Mọ́lẹ́jà kí wọ́n fi dá báyìí. Ó mi ó lè